وقد وجهت يا عملي إلى رجائك قلبا سائلا ويدا.
إلى رجائك قلبا سائلا ويدا.
Ẹ jẹ́ ká ní kábíyèsí o. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
فلا أعبد الذين تعبدون من دون الله ولكن أعبد الله الذي يتوفاكم وأمرت أن أكون من المؤمنين.
Jùmọ̀ service àná ìtàǹbì ni mo jókòó sí, mi ráyè wọlé.
Allahu akbar.
So èyí lè sọ fún wa yìí pé a ní láti wá nǹkan ṣe sí ó pẹ̀lú nǹkan tí ó wà lọ́kàn wa láti ṣe. A dẹ̀ fẹ́ kí àwọn èèyàn ràn wá lọ́wọ́ kó bá wa dá sétò yẹn. Apart from that, a tún ní hall bíi tá a ti dáwọ́lé tipẹ́tipẹ́. Ọlá yín àtọ́lá Ọlọ́run náà la fi gbé débi tó wà yìí. A dẹ̀ wò wípé lọ́gbà Ọlọ́run ibi tó wà yẹn náà á gbé kúrò ńbẹ̀.
Àmín.
Ìgbà ìwọ̀nba ìgbà tí a bá ti lè máa pa òfin Ọlọ́run mọ́ láàrin àwẹ̀, ká gbìyànjú ká tún máa pa mọ́ táwẹ̀ bá ti parí. Ọlọ́run á tọ́jú gbogbo wa.
Àmín.
Ọlọ́run á sì fún wa ní gbogbo èrè àwẹ̀ yìí. Ọlọ́run á fún wa jẹ.
Àmín.
Iṣẹ́ mọ́ṣáláṣí o, iṣẹ́ hall o, iṣẹ́ community kì í ṣe iṣẹ́ tó ń parí níjọ́ kan ṣo. Gbogbo ìgbà tí ibi tí hall yìí dé yìí, ó dá mi lójú pé a dá sí díẹ̀ kó tó débi tó dé yìí. Nígbà tá a bá dẹ̀ ti lè dá sí kó tó débi tó dé yìí, títí wọ́n máa fi parí, a gbọ́dọ̀ máa dá sí lọ ni.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo àwa táwa ní ìlú Èrúnwọ̀n àti gbogbo àwa táwa bá wa ṣe náà. Síbi àwa tó pẹ́ máa ń rí wa ń gbà gbogbo yẹn fáwọn ń sìn tó torí ẹ̀mọ́ yìí káyọ̀ káyọ̀ ìgbà tó jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ lecture yẹn. Ṣùgbọ́n nígbà tẹ̀ fún mi láǹfààní láti sọ̀rọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ìsìlámù ló kó wa jọ.
Kó wa jọ.
Ká ṣe tá a ní má ṣe tú wa ká.
Tú wa ká.
Káwa náà máa hùwà tí ò dáa. Ká lè jábọ̀ fọ́ba tó láyé.
Ṣé gbọ́?
Mo rí i pé àwọn ọ̀mọ̀wé náà máa ń kọ topic tí máa ń gùn nanananana bí ìrìn Àràfá sí Mínà yìí. Mo rí "Islam in the face of current economic realities in Nigeria, challenges and opportunities." Èmi ọ̀wà àmì ètí ọkọ̀ kan yẹn ó ní màá dúró lé lórí. Bàbá wa ìmáàmù, ètò Ọlọ́run ni. Nínú nǹkan tí ò yẹ kó surprise àwa mùsùlùmí láyé, tá a bá act in accordance with the teachings of the Holy Quran, òun làdánwò tó kan Nàìjíríà, kò yẹ kó surprise mùsùlùmí.
Allah.
Àmọ́ nígbà tó jẹ́ yí pé ojú tó yẹ ká fi ríran la fi ń tẹ̀lẹ̀, Ọlọ́run ti promise wa páwọn nǹkan yìí ó máa ṣẹlẹ̀. Ọba mi dẹ̀ ti sọ fún wa kí ni solution tá a lò. Sẹ́rù ẹ̀ ò ṣẹlẹ̀ ńgbà yí ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad, the holy prophet, sallallahu alayhi wa sallam, met the Arab nation in abject poverty.
Sallallahu alayhi wa sallam.
Inú òṣì burúkú làwọn Lárúbáwá wà ká nàbí ò tó dé.
Sallallahu alayhi wa sallam.
Nǹkan mẹ́ta lànàbí lò tó fi liberate wọn. Nǹkan mẹ́ta yẹn ni ò sí pẹ̀lú àwa mọ́. Ní gbogbo ẹ̀ fi dojúrú báyìí. Kí ni tó fa ìṣòro Nàìjíríà? Àìníbẹ̀rù Ọlọ́run, ìjẹkújẹ, olè, mùnàfíkì, azọlùmí, túlétúlé.
Túlé túlé.
Bàbá sẹ́nẹ́tọ̀, irú yín tá à ń rí ibi tọ́lọ́hún ayọ́rú yín lẹ̀. Majority ẹni tó gbégbá òṣèlú dání, wàláhì, kò sí ìbẹ̀rù Ọlọ́run ẹ̀yọ̀ kan. Ó kálukú ń lọ dìbò, wọ́n ń lọ ra ìbò, wọ́n ń lọ gba ipò with intention pé jẹ́mi náà ò débẹ̀ kí n bu tèmi ni.
Jẹ́ tèmi.
Àwọn tí wọ́n ti ṣèjọba kọjá lọ láyé Gowon, wọ́n ń kábàámọ̀ dè ní pé ha Ntàwa ò rí tá a gbọ́dọ̀ wí jẹ́jẹ́ làwọn ń sọ sókè.
Allah.
Mílíọ̀nù ò ní túmọ̀ mọ́, bílíọ̀nù ni, bílíbílíbílí ni wọ́n ń kó. Wọ́n kó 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 kó, Nàìjíríà wá já wálẹ̀.
Allah.
Kútọ́nu mò ń lọ yìí, mo mọ̀ pé tí mo bá débi tí n ti sẹ́wó, èèyàn kábàámọ̀ pé ha, irú orílẹ̀-èdè wo lọ́lọ́run dá wa sí? Kútọ́nu tó jẹ́ pé nígbà kan, bó o bá mú common ₦50,000 lọ́wọ́ ní bọ́dà àwọn pọ̀ fẹ́ sẹ́wó, ní tí wọ́n ó dì fún ọ, náílọ̀nù ló fi gbé. Wọ́n jẹ Nàìjíríà ń jẹkújẹ tán, wọ́n tún wá jẹ́ àtètè mọ̀ pàdánwò fi ti kan Nàìjíríà. Wọ́n tún wá wọ́n ń dènà pín fún wọ́n ń fún pádìn. Wọ́n subsidize epo, wọ́n subsidize owó, wọ́n subsidize gbogbo ẹ̀. Nàìjíríà wàá rí bì kan lọ mọ́. Tinubu tó lòún dá subsidy dúró, àǹfààní ńlá ló yẹ kó jẹ́ faraàlú. Ẹ mọ iye allocation tẹ́lẹ̀, ẹ mọ iye allocation tí gómìnà kọ̀ọ̀kan gbà ń sìn. Kí ni result yẹ? Back to square one. A'udhu billahi minash shaitani rajim. Bisimilahi rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولنبلونكم بشيء من الخوف والجوع.
Ọlọ́ni ẹ gbọ́, tẹ́ ẹ bá ń bẹ láyé, oríṣiríṣi lójú ọmọ rí, a máa dán yín wò bishay'in minal khawf.
من الخوف والجوع.
Ìpayà ọmọ wọ̀lú ń gbà míì, wàlíjúwìn, ebi ọmọ wọ̀lú ń gbà míì. Ìyẹn ni mo fi sọ yí pé kò yẹ kó bá mùsùlùmí lójijì.
Allah.
Wà naqsi minal amwal.
من الأموال والأنفس.
Ọrọ̀ ajé ìlú. Quran chapter kínní, Quran 2 verse 14155.
Naam.
Ọlọ́run náà máa dán yín wò, ọrọ̀ ajé lè ó lè dojú dé ń gbà míì. Wàbáṣírí sọ́ọ̀bìrì.
وبشر الصابرين.
Ọlọ́run ní tó bá ti ṣẹlẹ̀, ẹ káàm, ẹ̀yin mùsùlùmí, ẹ ṣe sùúrù. Ká lọ bọ́ sí odò tọ́mìlán bìrìjì kọ́lọ́kàn, ẹ pílànù ni. Àmọ́ lára nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá nàbì fi ṣe solution, ọ̀kan nínú ẹ̀ ni pé ànábì kó gbogbo Lárúbáwá, ó kó ìgbàgbọ́ wọn kúrò lórí oògùn, ó kó ìgbàgbọ́ wọn kúrò lórí à ń ṣe nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Torí n ti ń fa Áfíríkà sẹ́yìn jù is our belief in voodoo, our belief in lucky jacket. A nígbàgbọ́ pé oògùn kan ń bẹ tó lè páàkì wa tí ó gbé wa látẹ̀yìn jù wá síwájú. Òun ló ń fa Áfíríkà sẹ́yìn.
Allah.
Nígbà tó yìnbó believe pé òun ò nídìí oògùn, ọpọlọ lòun nídìí. Àbá sẹ́nitọ̀, mo sọ lórí rédíò sometimes ago, mo láwọn ọ̀ràn méjì kan wọ́n pàdé lórí ìrìn àjò nínú tàn àlọ́ àlọ́ ni o. Wọ́n wá dé etí odò, kò sọ́nà tí wọ́n gbà cross mọ́. Àwa tá a jẹ́ Áfíríkà, wọ́n kóra wọn jọ. Àwọn Áfíríkà bá ń sọ pé àá, Olúwa ló lànà fún Mósè nínú òkun, Olúwa náà ó la odò yìí, àwa ò kọjá. Àwọn mùsùlùmí ní bẹ́ẹ̀ ni, ó ṣe bẹ́ẹ̀ fún Musa. Àwọn traditionalist ní àwa ẹgbẹ́ ni a kọjá odò yìí. Ní wọ́n bá kóra wọn jọ ẹgbẹ́ kan, wọ́n ní ẹja ṣàìsùn ọjọ́ 7, a kọjá odò yìí. Àwọn kan pariwo, Olúwa o, ọba yanu o, ìwọ ló lànà fún Mósè, lànà fún wa.
Allah.
Mùsùlùmí ń pariwo, Ọlọ́run o, ya Allah, jọ́nà yìí ọ̀la. Àwọn babaláwo ń wéwé kiri inú igbó. Ní other side, àwọn òyìnbó débẹ̀, àwọn kan odò, àwọn kan fọwọ́ kan brain wọn ni, yes, a lè ṣe bíríìjì sí bíbá yìí. Ibo láti rí igi, ibo láti rí pákó, ibo láti rírin? Yóò gbà wá tọ́jọ́ mélòó? Yóò gbà wá tọ́jọ́ 7. No, the minimum ọjọ́ 3 la gbọ́dọ̀ ló ń bì. Wọ́n bá wá gbogbo ẹ̀ lọ, wọ́n bá kan gbogbo ẹ̀ ló bá di bíríìjì. Òyìnbó bá lọ, òyìnbó tó wá ń lọ, wọn ò lọ lásán. Wọ́n wá ní tá a ṣe yìí ò gbọ́dọ̀ jẹ́ lásán. Ẹjẹ́ àfihàn méjì ilẹ̀ ń bì kọ́ máa gbowó bodè. Ẹni tí ó bá gun bíríìjì wa, àwa la ṣe kó sanwó.
Òyìnbó ti lọ, ó ti tọ́sẹ̀ kan káwọn èèyàn wa ó tó sọjí pé ẹ mọ̀ gbọ́, à ń ra àwọn funfun kan lọ́ọ̀kan níjẹ̀ àrùn ìjẹ̀jẹ̀ ìjẹ̀wá. Ibo ní ẹgbà ní a bá lọ wo bẹ̀, wọ́n bá kan bíríìjì láìláà. Òyìnbó ọmọ àsokún dọ̀nà wìrì ni wọ́n, àjẹ́ ni wọ́n, wọ́n ti ṣe bíríìjì. Bó o láwa ṣe ẹja àná lọ gbàbẹ ńgbà wọn débẹ̀, òyìnbó lówó dà. Ẹ wo gbogbo ọjọ́ tí wọ́n waste lórí pé wọ́n ń pariwo fún nǹkan tí ò ní mínì. Ọ̀tọ̀ láàyè àdúrà, ọ̀tọ̀ láàyè mẹ́m, ọ̀tọ̀ láàyè brain, ọ̀tọ̀ láàyè action. Àmọ́ sìkò tí ò yẹ ká ṣàdúà láàmú ṣàdúà. Bàdánwò kan bá wọ̀lú, nǹkan méjì ni ó mú dání. Fawahidu kawmun inda kawmin, musibatu kawmun inda kawmin, no, musibatu kawmun inda kawmin fawaid. Àdánwò tó bá kan àwọn ọ̀ràn kan, oríire ni ó jẹ́ fáwọn mi.
Allah.
Tepo bá wọn nílùú, oògùn owó ni ẹni tó ní petrol station ti ṣe o. Tọ́ba lè po ńkòtò ibi àwọn kan ti ń sanná ní kiri, òun ọmọ káwo ni. Bá a ṣe ṣètò ayé nìyẹn. Just use your brain. Ìwọ̀nba lo oògùn kẹ̀. Oògùn mélòó ni Bill Gates ṣe kó tó dolówó? Orí òkè mélòó ni Elon Musk lọ́tọ́ lọ takú sí? Àwọn yóò tiẹ̀ gbà pọ́ lọ́hùn bẹ́ẹ̀, yet they make it in life.
Allah.
Torí pé a nígbàgbọ́ sí pé Ọlọ́run ti sọ fún wa pé alam najallahu àìnáyìn.
ولسانا وشفتين.
Kí ló kù tó fẹ́?
وهديناه النجدين.
Gbogbo òlu tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ẹ lọ check ẹ, gbogbo ilẹ̀ tó yípo òlu kọ̀ọ̀kan ni Christian ti rà tán. Wọ́n plan ahead. Gbogbo company tó bá ti wà comatose, rírà ni. Ìsìn ni wọ́n sọ di church yìí, wọ́n gbé banner wájú company ni, ó di ilé ìsìn nu. Àwa mùsùlùmí wà níbi àti ń bára wa járan yìí, à ń wà níbi àti divide ara wa kélekèle. Tẹ̀bùlígù yọ wọná, àwọn owó tún ni.
Kọ̀ríbù.
No, Salafi iná ni, Sufi iná ni, kìnnì kan iná ni, ẹ̀yin ọba iná ni, Tìjàníyà mo ti sọ yẹn, Ahmadiyya ọmọ náà ni wọn. Ọlọ́run aláàsọ báyìí. Àtẹ̀sẹ̀sẹ̀sẹ̀ mùsùlùmí ọ̀wá tó kàn mọ́ nílẹ̀ Yorùbá. Nígbà tá à ń bẹ lódìdí, wọn bí bàbá ẹlẹ́sìn kan dáa tá a lọ yọjú sí ẹ̀sìn tiwọn, wọn bí wọn dáa kẹ́nìkan mú Kùránì kọ́ máa sún náà ta. Strategy tá a lò pay wa, ẹ jẹ́ ká change ẹ̀. A nídìí àti hate Christian, a nídìí àti hate traditionalist. Ònkálukú polówó ọjà ẹ̀ ni. Let's show the beauty of Islam to them. Wọ́n wá bẹ̀rẹ̀ sí fabricate àwọn yálà yàrá mọ́ Islam. Mo wò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tóun náà sọ tó ní ó ní Mẹ́kà gbogbo pé ó ní Pakistan àbí bó ló sọ pé Mẹ́kà wà tẹ́lẹ̀. Mo kàn wó pé sáwọn èèyàn ò kí ń kẹ́ kí ń study ní àbọ̀ bó o bá tiẹ̀ níwèé tán ò gbọ́dọ̀ Google ni. Ó máa ń tì mí lójú tí mo bá rí táwọn èèyàn bá ń bú Islam, táwọn mùsùlùmí wà ń comment ebú àti pé bí ẹni pé brain wa empty, bí ẹni pé àlù ọpọlọ. Àwọn ọba ní ọjọ́ kò yìí nígbà tí Islam bẹ̀rẹ̀, wọ́n fi Islam ilẹ̀ Yorùbá, wọ́n fi tì sí abẹ́ ọba àlù kọ̀ọ̀kan kí Islam ó lè rẹ́sẹ̀ wálẹ̀, kó lè strong. Àwọn ọba gbà pé èmi mo ní, kódà ẹni tí ó ṣe Islam ó gbà pé sìn mi ni. Lọ́fà tó jẹ́ pé ẹ lè rí chief pastor ìlú kan, àmọ́ ẹ máa rí chief imam ìlú kan. Àwọn ọba yẹn náà empower kínní yẹn pé ẹ sọ di chief imam. Wọ́n yí pé ìmáàmù Saudi ní chief, tọ̀dọ̀ tiwa ń bì ní chief, tọ̀rọ̀ ti di traditional chief, wọ́n ti attach ẹ̀ mọ́ ọba ìlú ẹ̀. A fẹ́ ṣàtúnṣe àwọn ọba ńlá kọ́kọ́ tọwọ́ bọ̀ lójú, àwọn ọba ńlá kọ́kọ́ yẹ̀yẹ́ àwọn ọba. Kódà bàbá fẹ́ sọ pé ọba máa yan ìmáàmù fún wa, dára wéè tá a gbé gbà. Mùsùlùmí tí ó kì í bá ń lo opportunity tó ní ha kò jọ ànábì. Wọ́n mú Yusufu jáde pé kó wá túmọ̀ àlá.
Ó wá rí i pé opportunity nìyí fóun láti jáde. Ó túmọ̀ àlá tán, ó attach freedom ara ẹ̀ mọ́. Mùsùlùmí ò ní ronú kí ni gain Islam níbi tó ń ṣẹlẹ̀ yìí, kí ni gain tiwa, gbogbo ẹ̀ lillahi wa rasuli, lillahi wa rasuli. Ah, anabi ò plan báwọn. Kí ni ó jẹ́ gain ẹ̀sìn wa? Kí ni ó jẹ́ gain tiwa? Ìyẹn dé lóòótọ́ o, pẹ̀tọ́ lọ́n làwọn nítorí pé wọ́n plan ahead. Mùsùlùmí ò plan ahead nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà. A plan ahead àdánwò yìí, àdánwò wa ká wa máa tún plan. A wà lórí pàǹbára wa jà lọ. Ibn Azir ebi hàn tì mẹ́wọ̀n ni lórí ọ̀ràn tí ò dá, ló ronú pé no, Ibn Ambali wọ́n tiẹ̀ wọ̀n ni lórí ọ̀ràn tí ò dá, lórí ipò jíṣẹ́ Ọlọ́run. Ọwọ́ àrònú pé sí life wọn máa waste lọ ni. To every affliction belongs a radiant part of it. The ability to recognize that radiant part is your problem.
Allah.
Gbogbo àdánwò tó bá ṣẹlẹ̀, oríire kan wà lábẹ́ gbogbo àdánwò. Bó o ló ṣe dá oríire yẹn mọ̀, ó ní problem tẹ́ dání. Wọ́n jù ọ́ gbá ẹ̀wọ̀n, ó ti fẹ́ kọ tírà kan tipẹ́ tí ò rí kọ. Wọ́n ní kí ló need? Ó ní ẹ̀kan bá ń wáwèé tó pọ̀ ẹ̀sìn fún mi ní pen. Ó sì ṣe odidi tírà tí ọ̀parẹ́ mọ́dún ní àárọ̀ yìí.
Allah.
Ibn Athir ọ̀sán gan ló rọ lẹ́sẹ̀. Wọ́n tọ́jú ẹ̀ títí kò gbádùn. Ó rò pé ṣé báyìí òun ó ṣe waste ni. Ó ní ẹ bá mi wá pépà, ẹ bá mi wáwèé. Ó sì kọ Usulul Fiqh, tírà tí ọ̀parẹ́ mọ́dún ní àárọ̀ yìí. Àdánwò nǹkan Nàìjíríà, mùsùlùmí ò ronú kí làwọn ò fi rọ́nà lọ. Mo sọ yìí pé mẹ́ta lọ́nà tí ànábì lò láti kó àwọn Lárúbáwá kúrò nínú òṣì tí wọ́n wà. Àkọ́kọ́ ni pé ànábì gbé ẹ̀mí wọn kúrò lórí aṣọ oògùn. Oògùn tó ní ṣe spiritual ni o, torí oògùn bẹ̀ tó sì wúlò fún mùsùlùmí. Àìṣe yẹn, àsìkò tí nǹkan lè yìí lè fi ń gbọ́ orúkọ mùsùlùmí níbi wọ́n gé orí èèyàn. Àsìkò yìí ló yẹ káwa mùsùlùmí ká fìfẹ́ hanra wa jù. Anabi ni masalu li mu'minin fi tawadi im wataro imhum wataro imihim kamathali jasadin wahid. Challenges ló wọ Nàìjíríà yìí. Mùsùlùmí ayé, èèyàn mélòó ló ti jẹsẹ, ló ti wá jẹ oúnjẹ ìṣinú nílé ẹ̀? Economic challenges ló dé yìí. Kí ni plan wa? Mùsùlùmí wa gbọ́kànlé ìjọba.
Allah.
Ntí ìjọba bá ti ṣe ni. Tẹ́ bá rí nìkan ní ìsìn tí bá ń ṣépè fúnjọba, tí ń halẹ̀ mọ́jọba, ẹ jẹ́ gómìnà kan ránṣẹ́ pé ìsìnlẹ̀ wò pé àsáfà yìí jẹ́ ń túbà yìí. Mo sọ lórí rédíò lọ́jọ́ wo nìyẹn? No, ìyọ̀ Ìjẹ̀bú ń bì táwa náà ni mo ti sọ.
Nírẹ̀ wọn.
Pé ọ̀rẹ́ mi kan bí àjọ parí secondary school ni, òun di pastor, èmi dà fa. Ọwọ́ à ń gbúròó bá a ṣe ń ṣe wá sí kiri lọ́tún lọ́sì. Ó wá ní àá ṣéwù, wàláì ẹ gbọ́dọ̀ ti jẹ́ multimillionaire in any currency. Mo ní kí ni yastik tó fi wọn? Ó lóun wo tọ̀dọ̀ àwọn ni, òun ò lè jáde pé òun lọ ṣe wá sí láti Ogun State, pé òun lọ sẹ́kọ̀ọ́ kí 5 million wọn má dá kàǹtì òun kò tó débi ìsọjí. Bóun bá dẹ̀ débẹ̀, òun ò, àwọn ò kí ń gba owó tàbí tàwa mùsùlùmí táwọn gba ₦20, ₦10 bíi tàfà dáadáa tó ṣe lórí íńtánẹ́ẹ̀tì yẹn, tí ń gba owó tí sì ń fi ọpọlọ kọ̀mpútì ẹ̀, tó yẹ káwọn ará àdúgbò rẹ̀ kan ti mú àfa yẹn mọ́ra pé instrument ni wọ́n.
Ìwọ mọ máàsì.
Lójú ẹsẹ̀ nísìnyí pé ₦20, ₦50, ₦60, gbogbo ẹ̀ ọjọ́ 120, ẹsẹ̀ àmì, ẹsẹ̀ àmì, ẹsẹ̀ aláwùmá àmì, aláwùmá àmì, ₦20, ₦40. Ibo lẹ ti rí tí church ń gbàrú ẹ̀ báwọn?
Allah.
Owó orí pẹpẹ mùlá kan tó tóbi ni.
Ara mùlá ni.
Owó ọlọ́pẹ́ ń sọ pé ara mùlá ni.
Ara mùlá ni.
Owó bàṣà ara mùlá ni.
Owó ìdá mẹ́wàá.
Kátó wá sọ̀dá mẹ́wàá bàbá bàbá mùlá.
Olórí mùlá.
Jojúmọ́ jojúmọ́, ọdọọdọọdún, owó tíjọba ń vote fún security vote ó fẹ́ ju owó bọ́jẹ̀tì gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ. Síbẹ̀ àwọn kidnapper ò dúró. Boko Haram exist dèní. Bello Turji wọ́n mú un tì lórílẹ̀-èdè yìí. Wọ́n àwọn Bello Turji Wọ́n mú méjì nu ọmọ Amẹ́ríkà, wọ́n gbé lọ nú igbó Sambisa. Amẹ́ríkà ní ẹ̀ tó bẹ́ẹ̀, Amẹ́ríkà sì wá láti Amẹ́ríkà. Wọ́n gbé pléènì wá, wọ́n sọ̀kalẹ̀ sáàrin wọn, wọ́n bá wọn jagun, wọ́n pa àwọn tí wọ́n lè panu wọn, wọ́n sì kó àwọn ọmọ wọn sínú pléènì, wọ́n sì padà sí Amẹ́ríkà. Àwọn ọmọ Nàìjíríà ń bẹ bí wọ́n dè wọ́n mọ́ nínú igbó, tẹ́nìkan ò tún wọn lẹ́dí ni. Nígbà ó jẹ́ pé wọ́n ti sọ kínní yẹn di business, wọ́n ti sọ di àdánwò. Bàbá wa sẹ́nitọ̀, tẹ́ bá rántí, ẹ rántí bíi 2 years ago t'Amẹ́ríkà wá gbé ọmọ wọn nínú igbó Sambisa.
وأجناد.
Kí ló ṣe àwọn ọmọ Nàìjíríà tí ọ̀sẹ́ni tí ó gbà wọ́n?
وليس له سلاح.
Alọ́mọ ogun wọn làwọn ò ní nǹkan ìjà ogun. Bọ́ ọ bá lọ police station, àwọn amúrọ̀bà débì kan o, wọ́n yìnbọn gbúgbú gbú, yóò béèrè ní irú ìbọn wo ni wọ́n gbé dání? Is he sounding jìjìjì or is sounding pure pure pure?
Pio pio pio.
Tọba ní is sounding jìjìjì ní tí wọ́n sọ fún ọ ni pé kò ṣe pono mọ́tò àwọn. Kì í ṣe gbogbo ọlọ́pàá o. Níbi tá a ti kàwé kàwé àkàwé òun tán gan kò wúlò fara ayé, kò wúlò fara ọ̀run. A ní polytechnic tó fẹ́ lé lọ́gọ́rùn-ún Nàìjíríà, wọ́n á produce motorcycle ẹ̀yọ̀ kan. Kí láǹfààní technical school àti polytechnic? Ordinary bicycle wọn ò produce ẹ̀, a sì la ní technical school. Gbogbo àwọn professor professor àbá prof ti ń bẹ́ ń kalẹ̀, mọ́ bínú o. Professor professor, kí ni wọ́n profess ganjọ wọn ti pọ̀? Kí ni wọ́n fi professor wọn, kí ni wọ́n fi lift lára wa? Àfi kìkì òyìnbó, kìkì ìwé, kákọ̀wé kọ̀wé kọ̀wé. Ah, eléyìí tó bá lo professorship ẹ̀ tó fi wúlò fún wa láàmú professor o. Èyí tí ó bá fi wúlò, tí ó bá fẹ́ sọ̀kọ́ máa rú kí problem ayé tiẹ̀ nu. Ọmọ akéwùgbẹ̀rù ìtò
Orí tó.
Ní kí ẹ má ṣe kà Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Má ṣe kà.
Unique. It's a unique way. If Muslim and Christian can practice what the man just preached today, it will be better for all of us. Unity in diversity. We pray to the same God, but the way you pray to God is different from each other. There is no need, no call for people to be fighting among themselves. That's okay, my religion is superior or yours is superior. You can't fight for God. God is omnipotent, omniscience. So the way the man preached today, I really cherish it and I appreciate it.
One of the messages that I had is the need for every Quranic school to inculcate vocational skills training into their program. It's a very laudable suggestion.
It's not easy to organize this kind of program for it to be successful. It requires some sleepless nights, a lot of traveling, a lot of calls, a lot of underground work. Because, and again, getting donation from people is a Herculean task. Not easy to get money from people. You have to cajole them, you have to massage their ego, and some people insult you before they even give anything. But we thank God. Thank God for everything. Everything has come out fine.
I say Alhamdulillah. I have nothing to say than to thank God because it is so impressive. People are enjoying it. They enjoy the lecture, and the lecturer has spoken. So there's nothing than to say thank you, Allah. Walhamdulillah Rabbil Alamin.
The program has been very peaceful and successful. And of course, from the lecture, one can deduce that making ourselves one, Muslim brothers and sisters, if we unite, we will surely succeed in the current economic crisis. We love each other. We see that we give out to the needy, especially our brothers and sisters who are less privileged, we assist them. So that will help a lot.
We need to try to form a banking system Whereby all well-to-do Muslim, we have opportunity of donating there with the main purpose of giving it to the less privileged, not to use it to eat, but to use it to establish small-scale business. We should love ourselves, and we shouldn't hate non-Muslim. Christian traditionalists, we are all human beings. We should all love ourselves, but we shouldn't mix religion together. That's the summary of the message.
ومن ضل فإنما يضل عليها ومن ضل فإنما يضل عليها وما أنا عليكم بوكيل. واتبع ما يوحى إليك واصبر حتى يحكم الله